Morning, this morning, láàárọ̀ yìí, Sam Larry ti Bouncer don die. Ah, ọmọ, inside rain, jeez. Ah ah, torí Ọlọ́run, kí lè lè máa wá accident, máa wá accident, see blood, see blood, máa wẹ̀jẹ̀ lábẹ́ tírélà, torí Ọlọ́run four.
Wetin be this one like this? Go through many things. Ah, kí ló tún ṣẹlẹ̀ sí Sam Larry? Gbogbo wa náà la mọ̀ Samson Balógun Ọlámilẹ́kan Ẹlẹ́tù tí gbogbo ènìyàn mọ̀ sí Sam Larry. Sam Larry, nǹkan máa ti ṣẹlẹ̀ sí Sam Larry. Ṣé Sam Larry ti kú àbí ò tí ì kú? Àti pé irú ipò wo ni Sam Larry wà lẹ́yìn ìjàmbá ńlá tó ṣẹlẹ̀ sí i? Ṣé lóòótọ́ ni nǹkan táwọn ènìyàn ń sọ níkànnì ayélujára? Kí làwọn ènìyàn ń sọ lórí ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ sí Samson, èyí Sam Larry? Ẹ gbàdúrà fún Sam Larry o, nǹkan ńlá lélẹ́yìí. Ìwọ Ọlọ́run ọba, irú kí leléyìí, irú kí léyìí ọmọ nífowó ṣe. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ni pé láàárọ̀ yìí ní Sam Larry, òun àtàwọn ènìyàn rẹ̀, níbi tí wọ́n ti ń lọ lórí ojú ọ̀nà márosẹ̀ tí ìjọba federal ṣẹ̀ṣẹ̀ sí nílùú Èkó, ibẹ̀ mọ́ ni wọ́n mọ̀ ti ní jàǹbá mọ́tò. Bá a sì ṣe ń gbọ́ yìí, wọ́n ní jàǹbá mọ́tò náà pọ̀ débi pé ìkan lára àwọn ọmọlẹ́yìn Sam Larry tó jẹ́ báńsà rẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Wálé, wọn ló ti jọ́lọ̀ ní pé ipò tí Sam Larry wàá wà báyìí, ẹ̀dá alààyè kan kò tí ì mọ̀, torí wọ́n ní wọ́n ti gbé lọ sílé ìwòsàn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n sì ní accident. Ẹ̀yin náà ó rí gbogbo fọ́nrán tí mo rà fi ń rí ẹ̀yìn bó l'accident náà ṣe ṣẹlẹ̀. Wọ́n ní tírélà náà park sílẹ̀. Ibi tírélà ti park sílẹ̀, ibẹ̀ ni mọ́tò jíìpù táwọn Sam Larry táwọn yẹn ń wọ̀ lọ, ibẹ̀ ni wọ́n ti lọ rárí bọ abẹ́ tírélà débi pé nífọ̀nàfọ̀nsu ni ọkùnrin tí ó tó jẹ́ bíi báńsà, ṣé báńsà nìkan àwọn yẹn pè, tó jẹ́ Wálé, ìsàn kan náà lọ́gbọ́lọ́ ni pé àwọn ènìyàn tí wọ́n ń sọ oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ń sọ níkànnì ayélujára. Ẹ mọ̀, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó yẹ ká mọ̀ yìí pé kò sẹ́ńtírù nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ sí. Tẹ́ ẹ bá gbàgbé, ní bí oṣù bíi mélòó sẹ́yìn, nígbà tí Anthony Joshua, èèyàn abẹ̀sẹ́kù bí òjò ọmọ Nàìjíríà, tó wálé látòkè òkun, tó kó àwọn ọmọ ọ̀hún bíi méjì wá, ẹ rí i pé nǹkan náà ṣẹlẹ̀ náà ní òpópónà bíi Ogun State àbí nǹkan tí ó ṣẹlẹ̀, tó jẹ́ wípé ìfọ̀nàfọ̀nsùn làwọn èèyàn méjì kú, tó jẹ́ wípé Ọlọ́run ọba ló yọ abẹ̀sẹ́kù bí òjò náà. Àwọn ènìyàn tí wọ́n ń sọ oríṣiríṣi nǹkan, àwọn ènìyàn tiẹ̀ ní orí Mohbad lọ́jà, orí kinní kan lọ́jà. Ẹ wo ní tí ò tiẹ̀ ṣe máa gbọ́ làwọn ènìyàn ń sọ níkànnì ayélujára. Ṣùgbọ́n eléyìí máa ọ máa lágbára, ọ máa lágbára. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá share fídíò yìí, àtúnwá ẹ ní láti ṣe nǹkan kan o. Ẹ̀yin náà mọ̀ pé ẹlẹ́ran ara ni gbogbo wa, kò sì sẹ́ni tí jàǹbá ò lè ṣẹlẹ̀ sí. Ẹ má jẹ́ á tanra wa láàrin kádìjú káyà, kò sẹ́ni tí ìjàǹbá ò lè ṣẹlẹ̀ sí, yálà ìjàǹbá mọ́tò ni, yálà ìjàǹbá iná tàbí ìjàǹbá míì sí kẹ̀yìn. Torí náà làwọn ènìyàn fi wá, àwọn ẹlẹ́yinjú àánú, wọ́n ti ń ṣàdúrà báyìí fún Sam Larry pé ah, ọwọ́ rẹ̀ mọ̀ la fi Sam Larry sí. Sam Larry, nǹkan kan ò mọ̀ gbọ́dọ̀ sí Sam Larry. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti gbé Sam Larry, wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn. Ẹ̀yin náà gbọ́ fọ́nrán kékeré tí ọkùnrin ti ń pariwo, ah, Sam Larry ti ṣe o, kíní kankan kan, mò ń bọ̀.
This morning, this morning, láàárọ̀ yìí, Sam Larry ti Bouncer don die. Ah, ọmọ, inside rain, jeez.
Mo rò pé ẹgbẹ́ lẹ́nu àwọn ènìyàn tí wọ́n péjọ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Wọ́n ní pé báńsà ti kú, èèyàn báńsà dán, ṣùgbọ́n Sam Larry ò tí ì kú. Wọ́n ti gbé e lọ sílé ìwòsàn gẹ́gẹ́ báwọn tó wà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà o. Ìjàmbá tí Sam Larry gangan ní àti mọ̀, ṣùgbọ́n wọ́n sá ní gẹ́gẹ́ bá a ṣe mọ̀, wọ́n sá ní wọ́n ti rush ẹ̀ lọ sí hospital. Ẹ wo oríṣiríṣi nǹkan làwọn ènìyàn ti ń sọ níkànnì ayélujára tó jẹ́ pé àti ẹ̀ lè máa fẹnu sọ gan. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé ẹni táyé ọ̀bà fẹ́ lù kì í dárin lọ̀rọ̀ Sam Larry. Ẹ̀yin náà ti mọ̀ pé ọ̀rọ̀ kú Mohbad ó fa Ẹ̀hónú tó jẹ́ pé àwọn ènìyàn ò fi like ọkùnrin yìí. Tá bá sì ní á wò, Ọlọ́run nìkan lọ́ba tó mọ̀, Ọlọ́run nìkan ló sì mọ̀ tẹ́nìkan ò mọ̀. Ṣùgbọ́n ìjàmbá ti ṣẹlẹ̀ sínú. Àwa ní tìtorí pé bóyá torí pé àwọn ènìyàn ò fẹ́ràn ẹ̀, ká wá má bàa kẹ́dùn, tàbí ká má bá àwọn ẹbí wọn kẹ́dùn, ká má bá family ẹ̀ kẹ́dùn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò yìí. A kàn ní ká jẹ́ ká mọ̀ yàjóyàjó ní ìròyìn tí ń ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ọba yóò bá ní kó Sam Larry yọ. Gbogbo wa náà, Ọlọ́run ọba kò ní jẹ́ kí a rí ìjàmbá mọ́tò iná. Ẹ bá ní share fídíò yìí káwọn ènìyàn mọ ẹni tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé ìfọ̀nàfọ̀nṣù ni ẹni tó jẹ́ bouncer ló ti jọ́ lọ ní pé, ṣùgbọ́n à ń gbàdúrà fún Sam Larry pé lógo Ọlọ́run nǹkan kan. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, ǹjẹ́ la lè jẹ́ a lè sọ pé ìfẹ́ máa sọ̀rọ̀ lọ́nà ibẹ̀? Ìdí ni pé n tó pamọ́ ojú Ọlọ́run ló tó. Torí pé tá a bá ní pé ká máa sọ̀rọ̀ lọ́nà ibẹ̀, n tí a tún máa sọ yóò pọ̀. Ẹ mọ̀ pé oríṣi tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, ẹ mọ̀ pé òǹkàlùkù náà ni ó máa ní opinion tiẹ̀ ní ìkànnì ayélujára. Àwọn èèyàn ò sì fẹ́, wọn ò lè fẹ́ràn wa bákan náà. Ara àwọn kan tó sọ wípé bóyá torí kíní Mohbad ní nǹkan kan. A sì rí àwọn kan tí wọ́n tún sọ wípé à, ẹ jẹ́ á rò dáadáa o, èèyàn ẹlẹ́ran ara, kò sí ẹni tí irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí. Ọ̀dà tá a bá ní pé titi ẹ̀, tá a bá ní pé torí pé n tó ṣẹlẹ̀ sí Mohbad ni, tí Anthony Joshua tó ṣẹlẹ̀ ń jò ní nǹkan, àbá àwọn kọ̀ọ̀kan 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 lójú ọ̀nà márosẹ̀ náà tí nǹkan ti ṣẹlẹ̀ sí, ṣé ká sọ pé àwọn náà pé nǹkan kan ti ṣẹlẹ̀ ní irú ẹ̀ fi ṣẹlẹ̀ sáwọn náà ni? Èmi ò bá yẹn lọ, ìn bá opinion eléyìí lọ. Ká sọ pé bóyá orí Mohbad ló ń jà ní irú nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀, èmi ò bá lọ. Ẹ̀yin olólùfẹ́ mi, ọ̀rọ̀ ni ó délẹ̀ hùn, ṣùgbọ́n ẹ jẹ́ á máa wo bọ́rọ̀ bá tún ṣe ń lọ nípa àyìn tó ṣẹlẹ̀. Á jẹ́ kí ẹ mọ̀ kété tí wọ́n bá ti fi fọ́nrán Sam Larry lọ hospital tó wà, kété tí wọ́n bá ti fi sí ìkànnì ayélujára, ń tún wá mú fún yín kẹ́ ẹ lè mọ bí ṣe ń lọ, ká lè jọ máa follow pé ká lè jọ máa mọ ohun tí ń lọ. Ẹ jẹ́ á sí ẹ̀yin tí ó jẹ́ wípé ẹ ti ní mọ́tò tẹ́ ń wa mọ́tò lójú pópónà márosẹ̀ tí ìjọba bá wa ṣe, ẹ dákun, a bẹ̀ yín ni, ẹ jẹ́ á máa follow òfin táwọn ojú ọ̀nà pópó tí wọ́n là á lẹ̀. Bóyá ká máa gba one way ni o, bóyá ibi tí ọ̀yà gbà ká máa gbà. Ẹ dákun, ẹ jẹ́ á máa wò dáadáa. Torí àwọn nǹkan yìí ní máa ń fa ìjàmbá mọ́tò. Tó bá ti ń di pé à ń kánjú, èṣù ló ní ìkánjú. Tó bá ti ń di pé èèyàn bá ń kánjú, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ̀yin náà ẹ wò, yá gbọ́n, yóò wá padà di yá gọ̀ mọ́ èèyàn lọ́wọ́. Àwọn tí ó wà tó yàn yóò padà máa sọ̀rọ̀, yóò máa sọ ọ̀rọ̀ kòbákùngbé fún èèyàn. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò yìí o, kẹ́ ẹ ṣàdúrà fún Sam Larry pé Ọlọ́run ọba kò ní jẹ́ kí nǹkan kó ṣe Sam Larry. Ẹni tó ti kú náà, a bá àwọn ẹbí wọn, a bá wọn kẹ́dùn. Ìjàmbá kankan kò ní ṣẹlẹ̀ sẹ́bí tiwa náà o.